Àwọn eléyìí tá a gbà lọ yìí, Ọlọ́run ló bá wa gbà, pẹ́rẹ́ ló bá wa sí ni. Nítorí pé gbogbo ohun tá a máa ń lò, èwo la rí mọ́, a rí kankan mọ́, kò sí sẹ́ni tó fún wa. Ọlọ́run ló kú tá à ń bẹ. Lẹ́nu ojú òní ìgànná mi, ìgànná inú ilé, òjò rọ̀, òjò àkọ́kọ́ tó kọ́ rọ̀, ó wó gànà, ó wó fẹ́ǹsì ọ̀dọ̀ mi. Ta ló bá mi ṣe? Fúnra mi náà ni. So èmi náà wá dọkùnrin tí ń tọ́jú ọmọ, tí ń tọ́jú ẹbí, tí ń tọ́jú ara. Bí ayé ṣe wá rí nù, ṣé èèyàn lè wá jí kó máa rántí ẹni tó bá jí látàárọ̀? Ẹ pé òun ni ó kọ́kọ́ rí nígbèsí ayé rẹ̀, tó sì ń tọ́jú ẹ̀, tó dẹ̀ ń fún lóúnjẹ, tó ń ṣe gbogbo ojúṣe tó yẹ kó ṣe. Ẹ pé tá a bá sọ fún pé nǹkan báyìí, bóun bá tiẹ̀ fún wa, nígbà tó pé lè bá dé tó ní ẹ bá ní bẹ bàbá, nǹkan báyìí la fẹ́ ṣe, ẹ bá fún bàbá ní 50,000 yìí, èyí ẹ gba 20. Ọlọ́run ti ṣe. Ẹnìkan wá o, ó ní a fún ọ lówó báyìí o, kíní ìgànnà tó wó, mo ti fi ra búlọ́ọ̀kù, mo fi 20 tèmi kún o, bá ń gbówó mi, màá mú fún ọ, I owe you. Tó bá ti tóṣù bá parí, yọ inú owó mi, ṣé o ti gbọ́, mọ́ bínú? Irọ́ ni, kò ní yọ. N tá fi mú un. So òǹkàlùkù ló mọ ọgbọ́n tó ń lò pẹ̀lú ọkọ ẹ̀. Ọ̀ báwọn ṣe ẹlòmíì, wọ́n mọ̀ bọ́ ṣe ń ṣe ilé ayé wọn, àmọ́ bí èmi ṣe ṣe tèmi, gbogbo nǹkan rẹ̀ mi ò fẹ́. Tí ẹ bá fún mi ní nǹkan kan, tí ẹ bá ní kí n fún, màá gbé dọ́dọ̀ ẹ̀. Mi lè ẹ wo kéré tó wà méjì náà gbé wá. Wọ́n ní tèmi ọ̀kan, kíní fáànù, wọ́n ní tí ọ̀kan. Ẹnìkan ọ̀dọ̀ ẹnìkan yaba kan ló wà sí. Mo gbé lọ fún, ó gbé síta, mo ní wọ́n já kí wọ́n gbé wọlé fún kó tiẹ̀ lo nǹkan rẹ̀. Kò ló, tó fi kú. Ẹnìkan lọ ra, ó ní èèyàn ló ń fẹ́ kọ́ bọ́ nǹkan kọ̀wé sẹ́nìkan. Ẹsẹ̀kẹsẹ̀ ni Ọlọ́run ṣe tó dẹ̀ rí iṣẹ́ yẹn gbà. Wọn ò tí kọ̀wé. Abánijọ́ tí mo ti bẹ́ẹ̀ kọ̀wé, kí ló rà fún mi rí? Wọ́n á ní kí lòun lè rà fún mi, lè lọ ra freezer wá. Ó bá lọ ra freezer 600,000 ló bá lọ rà, ó gùn gan-an. Wọ́n bá gbé wá fún mi, kò jọ ọ̀sẹ̀ 2 lọ tí bàbá kú. Wọ́n sì gbé wá fún mi báyìí, mi ẹ má gbé fún mi. Wọ́n gbé lọ inú ilé wọn lọ́hùn. Ọ̀kan náà àwọn ìyàwó mi ló gbé. Ń ṣe bí nǹkan.
Hello, mo kí gbogbo wa níbikíbi tá a bá wà tẹ́tí ń gbọ́ mi àbí tẹ́tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowó ni mò ń jẹ́, Yèyé Dára Kókókó. Fídíò tí ẹ wò tán nísìn, ìkan lára àwọn ayaba late Aláàfin ó ti wá lẹ́tìkẹ́ báyìí, ó ti ń rúgbó bọ̀. Ó dàbẹ̀ ni wípé ọ̀pọ̀ pọ́rìpọ́ ìyà oúnjẹ àwọn ayaba tí late Aláàfin Lámídì tán fi sílẹ̀ o. Ẹni orí yóò di a jẹ́ wípé àwọn tó yìí young, àwọn youngest olórí yẹn, àwọn fẹ́ rì má rì àti rí fídíò yẹn bọ. Àwọn ìyá àgbàlagbà tán ti wá dàgbà yìí tán jayaba tí ò sí àyè rì má rì ń bẹ, àwọn màmá mi ní kọ́kọ́ ló máa jẹ́ ìtàn ti dàgbà ń bẹ o. Kí ló dé? Ẹ jọ̀ọ́, my question now, because tá a bá listen dáadáa, tá a gbọ́ ọ̀rọ̀ ẹnu màámi ayaba yìí báyìí, wọ́n látìgbà tí bàbá Lámídì Aláàfin ti jáde láyé, wọ́n ní ẹsẹ̀ girigiri nílé àǹjọ̀fẹ́ ni àǹjọ̀fẹ́ mà kú àwòmà rẹ̀ nìkan o. Gbogbo ẹ bá mi bá bàbá sọ̀rọ̀, gbogbo ẹ bá mi ṣe gbá tí àwọn náà máa ń fi opportunity yẹn pé tó o bá fẹ́ kí n bá ẹ bá bàbá sọ̀rọ̀, bàbá gbọ́, ìwọ náà ní láti be nice sí mi. Kò sí bàbá mọ́, àwọn èèyàn ò dẹ̀ yabẹ̀ mọ́ o. Wọ́n ní ẹ̀yin ọmọ Yorùbá ń ṣe lẹ́ àbádọ́nù Aláàfin Palace, àwọn ayaba ìwọ̀n ọ̀rọ̀ owó. Ṣé ó dìgbà tí gbogbo old and youngest ayaba late Aláàfin tí gbogbo wọn bá tán fọ́ sí gbòòrò tán wá ń protest? Ẹ jọ̀ọ́, Governor Mákindé of Oyo State, àbí èmi ò mọ̀ bóyá mo right o, but Governor Mákindé, ṣebí ìgbà tí bàbá yìí wà láyé, ẹ máa ń lọ bẹ̀ bàbá yín, ẹ dẹ̀ máa fún wọn ní salary. Ẹ̀yọ́, ṣé wọ́n ń fún àwọn olórí ní salary nígbà ayé Aláàfin?
Ok, ẹ jọ, ẹ̀yin ọmọ bàbá Lámídì Aláàfin, late Aláàfin, tẹ́ ẹ ti dàgbà dáadáa, kí ló dé tá ò tọ́jú àwọn ìyá àwọn yìí? Ẹ tọ́jú wọn. Wọ́n láwọn ọ̀rẹ́ nìkan kan mọ́. Wọ́n ní gbogbo yín tí jẹ́ pé ẹ fẹ́ ta ọmọ ẹdìyẹ pa sínú palace nígbà tí bàbá Láàfin wà láyé, wọ́n ní ìpàkọ́ wọn tí ẹ̀ rí traces shadow yín. Bílẹ̀ ayé ti rí nìyẹn. Ṣe wá rí báyìí? Ọ̀rọ̀ rèé o. Ìwọ tó o bá ń sáré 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 sáré, o fẹ́ dáyàbá, o fẹ́ fẹ́ olówó, ẹ máa lo bí ẹ má máa wà kárí ìdẹ̀wẹ̀, torí pé ohun tó ń tọ́ lọ́dún eégún tó lówó bá ti kú, owó ẹ̀ á kú tó pẹ̀lú owó ẹ̀. Tó bá ti kú, á kú pẹ̀lú iyì ẹ̀. Tó tó fún gbogbo àwọn youngest olórí láàfin bàbá Lámídì tẹ́lẹ̀ báyìí nígbà ayé wọn, Ọlọ́run ló dẹ̀ mọ bó ṣe rí báyìí sí. Nígbà táwọn àgbàlagbà yìí bá complain, àwọn young wọn ti fọ́dàgbé, ọ̀pọ̀lọpọ̀ ló ti fọ́dàgbé kí bàbá tó jáde láyé. Tó o bá wà tó o fẹ́ olówó, àbò lọ fẹ́ ọlọ́lá, àbò fẹ́ wọn ní o fẹ́ kábíyèsí, má jẹ́ kí àsìkò tó wà ń bẹ̀ kókó sí ẹ lọ́pọlọ. Ẹ jọ, ṣé gbogbo àti olo God, ṣé gbogbo ìgbà tí bàbá Aláàfin fi wà láyé, tí gbogbo ẹ ṣe wùdùwùdù wùdùwùdù wùdù, tí ẹ rí gómìnà, gbogbo celebrity Nàìjíríà pátá ẹ rí wọn, wọn bá dẹ̀ wá sáàfin, gbogbo yín náà máa ń ṣọwọ́ kúdúrú sí, ṣé ẹ ò lè save ni? Ṣé gbogbo ìgbà tí bàbá wà láyé tí gbogbo yín ṣe wìtìwìtì láàárín wọn bẹ́ẹ̀, àti ẹ̀gbọ́ àwọn olórí ọmọ, ó dẹ̀ pé àwọn yẹn wà ní UK, àwọn kan wà ní Dubai, ṣé gbogbo ìgbà tí everything ń dùn, tó ń dán, tí gbogbo kan sí, tí owó ń wọlé, tí ọlá wọlé, táwọn èèyàn ń pọnyín lé olórí níbí, olórí níbẹ̀ yẹn, ẹ ò save owó kankan? So gbogbo owó lẹ picture lẹ́kàn busy gbogbo ìgbà yẹn tẹ máa ń yà sí orí social media. Ay, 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 ay. So picture nìkan lẹ máa ń yà, ẹ wá gbéra yín wà lẹ́wọ̀n ní dá yín mọ̀mọ́ lẹ́yìn tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń bíbejì lẹ́ ń bíbẹ́ta. So gbogbo bẹ́ẹ̀ ṣe wà níbẹ̀ tí bàbá láàfin ṣì wà lójú ayé wọn gbà yẹn, ẹ ò bá bàbá sọ̀rọ̀ wípé àwọn ọmọ wọ̀nyí kéré, should be case of anything, ǹjẹ́ ó ní certain amount kan tí wọ́n á fi sínú account yín láti fi lè tọ́jú àwọn ọmọ yẹn, torí wọ́n á lọ school, wọ́n á jẹun àti tọ́mọ easy. Ẹ̀yin lẹ́ẹ̀dẹ̀bí lẹ́ẹ̀kan yìí báyìí, èyí tó kéré, tó bí tó kéré jù, tó bí kéré jù nínú yín á ní méjì dání, I believe. Báwo lè ṣe wá fẹ́ survive ilé báyìí sí? Báwo lè ṣe fẹ́ survive ilé báyìí sí nígbà tí àwọn olórí àgbà tí wọ́n ń pariwo táwọn tiẹ̀ ti ní grown up children, wọ́n ní palace ibi tí wọ́n ń gbé, wọ́n ló ti kò, ó ti dry ìbàjẹ́, kò sí nǹkan kan, ó kan goro gan ni palace Aláàfin, wọ́n ló kan goro gan ni. Kódà wọ́n ní àwọn ibì kan ní palace, gẹ́gẹ́ bí màmá ẹ̀ ṣe sọ pé ògiri yẹn, fence yẹn, ó wó lulẹ̀, bí ọdẹ ló ti fẹ́ wó ni kò tí wó, whichever wọn ṣá, àwọn làwọn wá owó tí àwọn fi ṣe. Ẹjọ́, ṣe bí bàbá Láàfin ní àwọn grown up children, àìmọye yín lẹ wà nínú House of Rep o, àìmọye yín lẹ wà l'abroad, ẹ ò tún lè tú ilé bàbá Láàfin ṣe. Ilé ayé, ilé asán, àfọwọ́bà fi ilẹ̀, àfọwọ́bà fi ilẹ̀. Ṣó tí pọ́dún 3 tí bàbá Aláàfin wàjà ni? Gbogbo nǹkan ti gbẹ, kò sí kankan, ẹnu gbẹ. Wọ́n ní ìdí owó ní palace Aláàfin ò, ẹnu gbẹ. Bàbá kẹwọn, ọmọ bàbá Aláàfin nìyẹn. Ẹ bẹ́ẹ̀ bá ṣàánú àwọn yọ̀ǹgó lórí, ẹ ṣàánú àwọn olórí àgbà náà. Àwọn ayaba àgbà nídìí help, wọ́n nídìí help. Ẹ ṣàánú ayé wọn, ẹ ṣàánú kébi tó hàn wọ́n léèmọ̀ síbẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé èékí iléyá ti ń bọ̀ lọ́nà báyìí, màmá ti sọ bọ́n ṣe fẹ́ ṣe iléyá tó ń bọ̀ ẹ̀ báyìí, àwọn ò mọ̀. Àwa fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti tẹ́ ẹ jọlá bàbá Aláàfin kó tó wàjà, gbogbo yín tẹ́ ẹ lọ bẹ̀ tó bá yín kọ lẹ́tà tẹ́ ẹ ríṣẹ́ gbà, gbogbo yín tẹ́ ẹ lọ bá bàbá Láàfin tó bá yín kọ lẹ́tà, tó bá yín na ẹsẹ̀ yẹn báyìí, tẹ́ ẹ rí.
Contract gbà, tẹ́ ẹ rí post tán fún yín ní post kàǹkàkàǹkà, gbogbo yín tẹ́ ẹ lọ sọ́dọ̀ bàbá láàfin, tẹ́ ẹ joyè, tẹ́ ẹ kílẹ̀ kú kàkó lásìkò yìí, kò wá dáa. Ṣe bẹ́ẹ̀ yìí, Yorùbá náà lẹ pòwe tó tó ṣe bí òwe yín, ẹlẹ́dìyẹ kì í kú káde yín ẹ̀ dànù. Bàbá láàfin wàjà, ẹ kẹ̀yìn sí olóore yín, àwọn nǹkan tó lóore yín fi ilẹ̀, ẹ wá kẹ̀yìn sí wọn. Yorùbá ẹ̀dá torí mo rántí tí bàbá bá fẹ́ ṣe birthday àbẹ́ anybody olórí fẹ́ ṣe birthday, bàbá K1, ẹ̀yin lẹ máa lọ play bẹ́ẹ̀. Ìgbà tí bàbá ò ti wá sísìn, ṣé ó yẹ kẹ́ má lè ṣàlò wọn bẹ́ẹ̀? Ṣé ó yẹ kẹ́ má lè fi kọ́kọ́ kéékèèké kẹ́ máa fi ránṣẹ́ sáwọn olórí àgbà? Ó kù díẹ̀ káàtó. Gbogbo ẹ̀yin onífújì pátápátá, gbogbo ẹ̀yin ọmọ níbi tá a bá dé. My message to Ọ̀yọ́, ó dẹ̀ pọ̀ Ọ̀yọ́ lónìí sísìn yìí níbi tá a bá lọ. My message to Ọ̀yọ́ people, Ọ̀yọ́ indigene, ẹdìyẹ ẹkú kadẹyìn ẹnu. Àwọn ayaba àgbà, wọ́n nídìí ẹ̀pù yín o. Wọ́n lè ti àbádàn palace, wọ́n ní palace ti joro, kò sí nǹkan kan mọ́, ebi ń pa wọn, kò sówó. Adẹ̀ ti ráwọn youngest olórí báyìí, àwọn yẹn ti na ẹsẹ̀ wọn sí gbòòrò, bó ti ń ṣe hookup ń bí náà ṣe pàdé mi ń bẹ̀ yẹn lọ́la. Oríṣiríṣi là ń gbọ́, ìyẹn òkò tí ẹ̀dẹ̀ kan wá. Ṣùgbọ́n ẹ̀yin ará Ọ̀yọ́, tó bá wá di bó ṣe dì í, ẹ̀yin afọbajẹ́ ẹ̀yọ́, ṣé kò ní salary tó tọ́ sí àwọn ayaba ni after tí ọba ti wàjà? Ẹ má fi wọ́n lé, ó ti wà ẹ́ lì jù. Ẹ̀yin ọmọ àwọn ayaba àgbà yìí, ibo lẹ wà? Ibo lẹ wà tó jẹ́ pé ayaba ló ń tún fèsì palace ṣe? Ẹjọ́, kí ló dé? Kí ló dé? Ẹ sì àbádọ́nù màmá, ẹ àbádọ́nù ayaba, ẹ àbádọ́nù ọ̀dọ̀ wọn. Ẹ̀yin dẹ̀ ní party yìí láti máa rí yín. Iwájú Wàsíù lẹ máa gbé bundle owó sí báyìí nínú ní ọmọ tí wá lẹ́tìkẹ́ o. Kéré o, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹnìyẹ kì í kú kádẹ́yìn ẹnu o. Palace late Aláàfin of Ọ̀yọ́, àwọn old ayaba, wọ́n ní ìdí ẹ̀pọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá ṣàánú wọn o. Àwọn youngest olórí báyìí, àwọn tí lọ́n ṣe hookup o, bọ́ àwọn ìyá àwọn yìí ti dàgbà, kò sí hookup ń ta o. Ẹ ṣàánú wọn o, ẹ mówó lọ fún wọn o, ẹ lọ fún wọn ní nǹkan léyà o, ẹ jẹ́ kán rí nǹkan ṣọdún léyà o. Wọ́n ní bàbá ò sí mọ́, kò tí ì mọ bó ṣe máa ṣọdún léyà. Ó ga o. Ẹ dúró, àwọn tó bí mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin yẹn, méjì méjì. Ah, ilé ayé, ilé asán. Ẹ̀yin alágbára ayé tẹ́ rò wípé àfẹ̀yìn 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 tó tó fún ẹ Ọlọ́run. Àṣẹ lóòótọ́ ni, kò sí nǹkan tá a mú wáyé, kò sí nǹkan tá a mú lọ. Ah, ìgbà wo ni Aláàfin tí ìwàjà? Everywhere ti kangoro. Ẹ jẹ́ a ṣe dáadáa nígbà tá a bá wà láyé, torí ohun tá a bá ṣe nígbà tá a bá wà láyé, àwọn tá a bá ní ẹbí, ará, ọ̀rẹ́, ọmọ, wọn ó padà jẹ̀san ìwà tá a bá wù bá a bá sí mọ́ o. Ọlọ́run, ẹ jẹ́ àgbélé ayé ṣe rere. Ó jẹ́ kẹ́kọ̀ọ́, ìwọ̀nba ni ó ṣe kà mọ́. Kẹ́kọ̀ọ́ tọ̀. Ẹ má bínú, ẹ má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. I cannot do it alone. I need your support. Support me now, support my brand. And to those of you that have supported my brand, you have subscribed to my YouTube channel, I am using this opportunity to say thank you, a very big thank you to every one of you. I appreciate you all. As I always say, please do not forget to click on notification bell, that bell, that bell, ding, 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 ding. It is very, very important to notify you anytime I'm on a live show or we upload a new video. Thank you for your subscription. God bless you and enrich you richly. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe. Tó kí ni ìwọ náà rí sí ọ̀rọ̀ tó wà lẹ̀? Ǹjẹ́ o tilẹ̀ rí ẹ̀kọ́ kan bẹ́ẹ̀? Ilé ayé, ilé ẹ̀kọ́ ni o. Jẹ́ a fi ọ̀rọ̀ lọ́rọ̀ ká fi kẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin girls tẹ́ ẹ̀ sátọ̀ ilẹ̀ ẹ̀, àwọn olówó, politician, gbogbo wọn kiri, gbogbo yín tẹ́ wá, ẹ̀yin olórí ní palace bàmí Ọ̀ní, bàmí Ọ̀ní sì young.
Ẹ dàgbàdàgbà, ẹ dògbòdògbò. Gbogbo àwọn olórí tó kù káàkiri káàkiri, ẹ má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, ẹ má fi ra aṣọ ìgbàlódé. Gbogbo aṣọ làwọn youngest olórí àti gbogbo olórí ní aṣọ ìgbàlódé ni wọ́n máa ń wọ̀ nígbà tí bàbá Lámídì tán ìwà láyé. Wọ́n ti ń wọṣọ náà, ṣe jewelries, bàtà, gbogbo ẹ̀, irun oríṣiríṣi, everything, picture. Wọn ò jẹ́ ká sinmi lórí social media. So gbogbo ìgbà yẹn, owó tó yẹ ká ẹ lọ máa save, nǹkan tẹ́ fowó ṣe nìyẹn. Ẹ ṣe yàlà, ẹ ṣe yòlò, bẹ́ẹ̀ ni pé kò ní tán. Ẹ̀yin rèé, ó tán báyìí. Ṣé kò tán? Ó ti tán. Nǹkan tẹ́ jókòó tí tẹ́ fi wà relevant nìyẹn. Bàbá ti lọ báyìí, same same. Kò ṣe bíi ti àwọn màmá mi ayaba yìí o. Ẹ̀yin youngest one ni, torí èèyàn tó bá ti rí àti mọ̀ pé respect ilé ọba, olórí olórí àti àwọn owó nǹkan kan bẹ́ẹ̀ yẹn àti connection ó ń lẹ́yìn wá lọ́bẹ̀. Ẹ jọ̀ọ́, ṣe padà rí? Mo doubt ẹ̀. Ire o.